Gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọ̀dùn bí, báwo ni gbogbo ilé? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Yorùbá Nation náà ṣì ni òbí wọn fẹ́ bí wọ́n kọ̀. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ àsìkò tí wá tó báyìí, kólúkálùkù wa ká máa gbáradì, ká máa gbáradì. Bá a ṣe ń wo wájú ni ká máa wo ẹ̀yìn wa. Láìpẹ́ láì jìnnà, rògbòdìyàn ńlá kan máa ṣẹlẹ̀. Àfi kí Ọlọ́run gbà wá. Àdúrà tá à ń gbà ni pé kí Ọlọ́run ṣàánú wa. Àṣírí àwọn arábí ti tú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dákẹ́, wọ́n ò sọ̀rọ̀. Àwọn kan ń sọ̀rọ̀, ṣùgbọ́n òye yẹn ò yé wọn dáadáa lórí bí àwọn ìjọba bọ́n ṣe fi àwọn bókobòko tán filẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Wọ́n pè wọ́n ní 390 ni wọ́n. Wọ́n ní wọ́n fi àwọn yẹn lẹ̀ nítorí wípé wọ́n wò mọ́ wọn lára pé wọ́n ti pààyàn, wọ́n ti ṣoríṣiríṣi, ṣùgbọ́n ẹ jẹ́ ká má pa wọ́n, ẹ ká dáríjì wọ́n. Lẹ́yìn tí àwọn Nàìjíríà sójà tí wọ́n ṣe tán sagbára wọn, lẹ́yìn tán sagbára tán jà, tó fi jẹ́ wípé lára àwọn bókobòko tán mú iná, wọ́n pa lára àwọn Nàìjíríà sójà o. Àwọn ni àwọn ọ̀gá àwọn sójà ìjọba wọn. Wọ́n wá ní pé 390 tí wọ́n lára àwọn 390 tó ń mú, àwọn ò ní pé kán má pa wọ́n, pọ́n máa dá wọn padà sí, wọ́n máa dá wọn padà sínú àwùjọ àwọn èèyàn, to the society. Pé àwọn ti rán wọn lọ léèwé, àwọn dẹ̀ ti bá wọn wí, àwọn ti fún wọn ní ẹ̀kọ́, ẹ̀kọ́ tó lágbára, tó jẹ́ wípé àwọn ti jẹ́ kán mọ̀ pé ìwà táwọn ń hù ò dáa, pé ìwà tó ń hù ò dáa o, wọn ò dẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Instead kan pa wọ́n, wọ́n ní ó ti o, wọ́n máa kó wọn, wọ́n máa dá wọn padà sínú àwùjọ láti máa bá àwọn èèyàn ṣe, pé wọ́n ti náà ò ní ṣerú ẹ̀ mọ́. Wọ́n ti wá interview èèyàn kan nínú wọn, ìyẹn náà jáde, òyìnbó ẹnu ẹ̀gan, tẹ bá gbọ́ òyìnbó ẹnu ẹ ti mọ̀ pé eléyìí kò ń ṣe olódo. Òyìnbó ló sọ. Arákùnrin náà lẹ́ ń wò yìí, kábíyèsí Elédùmarè. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé òun ti wá rí i pé ìwà tóun wù ò dáa. Ó lóun ti wá rí i pé bóun ṣe ń pa àwọn èèyàn pé kò ń ṣe nǹkan gidi, pé òun gbàdúrà pé kí Elédùmarè kó dáríjì òun. Ṣé ń gbọ́ o? Ọ̀gbẹ́ni yìí ló ń sọ gbélé yìí o. Ó ní kí Elédùmarè dáríjì òun, pé òun ò ní ṣerú ẹ̀ mọ́, pé gbogbo bóun ṣe ń pa àwọn èèyàn oríṣiríṣi, àwọn lè lọ́ ń kó bá sùn fáwọn ìyàwó oníyàwó, àwọn ọmọ ọlọ́mọ, obìnrin olóbìnrin, tó ń gún àwọn èèyàn yamayama, tó ń ṣe oríṣiríṣi. Àwọn ni ìjọba wa ní pé wọ́n ti dá padà pé kán má pa wọ́n. Ó mà ṣe o, ẹ̀yin ọmọ Yorùbá, àfi kí Elédùmarè máa gbà wá. Lẹ́yìn tí wọ́n dá wọn padà sínú àwùjọ, wọ́n fún wọn ní báàgì ráìsì o, wọ́n fún wọn ní tòmátò, wọ́n fún wọn lépo, wọ́n tún kówó lé wọn lọ́wọ́. Wọ́n kówó lé wọn lọ́wọ́ pé kán lọ, pé kán darapọ̀ mọ́ àwùjọ, pé wọ́n ò ní ṣerú ẹ̀ mọ́, pé àwọn ò ní pa wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, níbikíbi tẹ́ bá wà, ìwọ tó bá yìí ń pariwo pé tó bá yìí ń sọ pé tó yìí ń ṣorí kunkun, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn. Ìwọ tó yìí ń ṣorí kunkun, tó fẹ́ darapọ̀ mọ́ Yorùbá Nation, tó fẹ́ sọ, tó fẹ́ gbọ́n pa Yorùbá Nation, àánú ẹ ṣe mí. Tó yìí ń ṣorí kunkun pé ẹ wo, ẹ fi wá lẹ̀ jàre, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀gan wàhálà yín ti pọ̀ jù, àánú ẹ ṣe mí. Irú àwọn ará bíi sìn ẹ, lẹ́yìn tí wọ́n ti pa àwọn èèyàn pakúpa, tó ń ṣe oríṣiríṣi, mo ti rántí wọ́n tún ní pé lára wọn, wọ́n máa join ní Nigerian Army. Ibẹ̀ gan lọ́n ti wá ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n máa mú wọn join ní Nigerian Army, wọ́n á lè máa bá wọn, àwọn Nigerian Army máa jagun. Ah, no wonder tó fi jẹ́ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń pa àwọn sójà ń pakúpa, nítorí pé àwọn ará bíi ọgbọ́n àrékérekè tí àwọn ìjọba tó ń ṣe tá à ń wò allegedly, òun ni wípé ọgbọ́n àti jẹ́ kí wọ́n lọ máa wọnú àwọn àdúgbò, Kán lọ máa mọ òye, kán máa mọ bí àwọn èèyàn kán máa mọ, kán wá ọ̀nà ẹ kí n lò báyìí, ọ̀nà tó yẹ kó máa fi padà wá, wọ́n máa fi mọ̀ pé òkè yìí báyìí lọ́nà wà, yìí báyìí la máa gbà wọlé. Nǹkan tá a rí nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn, àfi k'Ọlọ́run ṣàánú wa. Ok, wọ́n ní pé torí pé àwọn ará bíi wọ́n rí pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n pọ́n dẹ̀ ti mọ ẹ̀ṣẹ̀ wọn lẹ́ṣẹ̀, àwọn wá dáríjì wọ́n. Ṣé ọmọ Yorùbá kan lè dánrú ẹ̀ wò? Kí ọmọ Yorùbá kan tiẹ̀ kó kàn tiẹ̀ lọ, kó kàn tiẹ̀ jáde sí inú oko kan, kó kàn tiẹ̀ pààyàn, kó pààyàn kan wá mú. Bí ọmọ Yorùbá kan kàn ṣe mistake, ó kàn pààyàn kan wá mú, tó bá dé ilé ẹjọ́, ṣùgbọ́n máa dá padà. Ẹ ń bo ni Bàbá Ìjẹ̀ṣà? Ká tẹ̀ lo example Bàbá Ìjẹ̀ṣà, ń bo ni Bàbá Ìjẹ̀ṣà wà báyìí? Torí pé wọ́n parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà pé ó bá ọmọ kékeré sùn. Eléyìí tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ọmọ kékeré ọ̀hún gan pàápàá tí wọ́n ń sọ, kò ń ṣe ọmọdé náà lọ títí, pé wọ́n tẹ̀ ló bá sùn. Kò ṣe pé ó fà díẹ̀ ya o, ṣùgbọ́n ó lọ bá ọmọ kékeré sùn. Níbo ni Bàbá Ìjẹ̀ṣà wà lọ́jọ́ tèní? Ẹ̀hẹ́n, ó ti wá yí eyín bẹ́ẹ̀, ó ti wá yí eyín sìn. So gbogbo ẹ̀yin tẹ́ yìí ń dákẹ́, tẹ́ ń wò pé ó kàn àwọn kinní ẹ kọ́ lọ́n ṣàṣàánú wa, tí ẹ take it serious, àfi kọ́ lọ́n gbà wá. Bàbá Ìjẹ̀ṣà dà lọ́jọ́ òní? Ó yìí wà lẹ́wọ̀n báyìí. Ní àwọn other countries, pẹ̀lú gbogbo báyìí kàwé tó báyìí mọ bó ṣe ń lọ, other countries, irú àwọn agbésùmọ̀mí báyìí, àwọn agbénipa báyìí, tó máa mú wọn, wọ́n máa ń pa wọ́n ni. Wọ́n máa ń pa wọ́n immediately. Ọ̀ kàn yẹgi fún wọn, oríṣiríṣi ẹjọ́ ikú ló máa dá fún wọn. Ìdílé kan yẹgi fún wọn, kàn pa wọ́n, ọ̀ kàn ní pé kàn fi wọ́n sí life imprisonment. Ó ti wá ń yé yín sìn. Kábíyèsí Elédùmarè. Òun ni wọ́n wá mú àwọn ilé, wọ́n fún wọn bag of rice, wọ́n fún wọn tomato. Ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tí mo fi sọ pé rògbòdìyàn ńlá ń bọ̀ lọ́jọ́ iwájú, àfi k'Ọlọ́run ṣàánú wa rèé o. Òun ni wípé ṣẹ́tẹ́rẹ́ àwọn ará bíi tí wọ́n ní pé òkè wọ́n ti dáríjì wọ́n, pé kán fi wọ́n sínú àwùjọ, kán máa bá àwọn èèyàn gbé, ó máa tó àsìkò kan tí ebi máa bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ó máa tó àsìkò kan tí wọ́n ò ní rí oúnjẹ jẹ. Wọ́n á rí i pé àwọn ò máa rówó ná mọ̀, tí gbogbo ẹ̀ máa ń dàrú, irú kí leléyìí. Wọ́n máa ń rántí pé ńgbà táwọn yìí wà nínú ipò yìí náà, táwọn ń pààyàn lọ́tùn, táwọn ń pààyàn lósì, pé ọjọ́ 80 million táwọn bá gba ransom, ó lóye tó máa ń bọ́ sáwọn lọ́wọ́. Ọjọ́ 100 million, ọjọ́ 10 million, ó lóye táwọn máa ń gbà, pé bí ó ń pa àwọn báyìí, pé rọ o, gbọ́dọ̀ bá àwọn ará bí yìí wọ́n ń tàn wá ni. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kábíyèsí Elédùmarè, kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa padà. Àwọn tó yẹ pé wọ́n ti mọ bọ́n ṣe ń lò bọ́n, tán ti mọ bọ́n ṣe ń pààyàn, tán ń gbẹ̀mí, wọ́n á padà. Kẹ́tẹ̀ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ kí ìlú rọgbọ. Ìdí tá fi ń pariwo rèé o. Ìwọ tó bá yìí wà ń bẹ̀, tó bá yìí pariwo pé ẹ Yorùbá Nation tán kàn ń pariwo yìí, kò sí nǹkan tó kàn ẹ́, àánú rẹ̀ ṣe mí. Kí gbogbo wa ká máa gbáradì báyìí, kí Elédùmarè kó ṣàánú fún wa. Kí Ọlọ́run kó ṣàánú wa nítorí pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, àfọlọ́run ló máa gbà wá. Àní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.